Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kí yín níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa, wípé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di ò. Bákan náà, ojú tẹ́ ẹ sì fi ń rí wa náà kò tún ní fọ́. Ó ti ṣẹlẹ̀, àwọn World Bank ní o, wọ́n ti jáde, wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní Nàìjíríà, wọ́n ní nǹkan tẹ̀ ń dojú kọ. Àwọn World Bank ti jáde, wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní ṣẹ́ẹ̀rí Nàìjíríà, wọ́n ní nǹkan tẹ̀ ń fèsì lórí ọ̀wọ́n gógó oúnjẹ, wọ́n ní kò ṣe ará ìlú Nàìjíríà nìkan ló ń fèsì ẹ̀. Wọ́n ní wọ́n pọ̀, àwọn ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan náà bíi Yemen, Ethiopia àti àwọn kọ̀ọ̀kan náà, àwọn náà pè jáde o. Wọ́n ní kí wọ́n gba àwọn náà nítorí ebi ti fẹ́ fọ́ ojú everybody. Bẹ́ẹ̀ ni, wọ́n ní ebi ti fẹ́ fọ́ ojú everybody. Àbí ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn òdì, la fi ń kí i pé Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá. Ẹ jọ, ṣé kò tí ì dọ́dọ̀ tiyín náà? Torí lọ́wọ́lọ́wọ́ báyìí, ebi ti fẹ́ yọ ojú everybody. Bẹ́ẹ̀ ni o, àwọn World Bank wọ́n ti sọ, wọ́n ní Nigeria is facing a worsening food security crisis. Wọ́n ní worsening, tó tún worst jù, with over 1 million additional people experiencing severe food insecurity in 2024, wọ́n ní compared to last year, tó túmọ̀ sí wípé èyí tí ìyà tá à ń jẹ lọ́dún yìí, ó tún ju títí last year lọ, nítorí omi gan ti wá fẹ́ pọ̀ ju ọkà lọ. Àwọn tún ti hard, wọ́n tún pọ̀ sí ju ti tẹ́lẹ̀ lọ. Wọ́n dẹ̀ fi jẹ́ kó yé wa pé kò ń ṣe Nàìjíríà nìkan ló máa fèsì ẹ̀, wọ́n pọ̀ bíi Afghanistan, Guatemala, Kenya àti àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó ti ṣẹlẹ̀. Yorùbá Nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Wọ́n ní nítorí èrò ti pọ̀ ju oúnjẹ lọ ní o lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n ní èrò ti pọ̀ ju oúnjẹ lọ, pé ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ọ̀wọ́n gógó oúnjẹ máa pọ̀, ó tún máa pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ, ó pọ̀ ju ti ọdún tó ń lọ lọ. Ẹ wo, àwọn èèyàn bí ko, ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Àwọn èèyàn ní World Bank policy implemented by this government, wípé àwọn náà ṣàmọ̀gbà tí subsidy removal tó jáde àti naira devaluation. Wọ́n ní síbẹ̀ àwọn gan-an ní ìṣòro tí Nàìjíríà ń dojúkọ, nítorí pẹ̀lú pẹ̀lú ẹ̀ náà, wọ́n á tún yá wọn lówó. Bẹ́ẹ̀ ni, wọ́n ní wọ́n á tún yá wọn ní owó, wọ́n á tún yá àwọn ọ̀daràn yìí lówó, owó tó jẹ́ pé àtijọ́ mọ̀ pé lẹ́yìn tó yá wọn tán, wọ́n á tún padà jí ni. Àwọn tí wọ́n yá náà lọ́ máa tún padà máa jí. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ náà làwọn ẹnìkan ní Nigeria government, wọ́n ti gbọ́kànlé World Bank jù, wọ́n ti gbọ́kànlé World Bank policy jù. Why? Nítorí gọ́ọ̀mẹ̀ntì gan alára gan ò ní policy. That's why tó jẹ́ pé nǹkan ò fi lọ dáadáa, wípé World Bank policy alone cannot help the situation. Policy àwọn World Bank alone, wọ́n ní kò lè help situation Nigeria, tó túmọ̀ sí wípé káwọn gan ní titi wọn lọ́tọ̀. Wọ́n ní World Bank gan ni major problem tá à ń dojú kọ. Bẹ́ẹ̀ ni, wípé kó dẹ́kun àti máa gba àwọn Nàìjíríà lámọ̀ràn àti yáwó. Ṣọ́fẹ́ fi ọfẹ́ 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 run wa tán ni? Ṣọ́fẹ́ ta gbogbo wa sóko gbèsè tán ni? Àbí ṣọ́fẹ́ tà wá sóko gbèsè tán ni? Tọ́dẹ̀ ń kó gbé, tọ́dẹ̀ ń yá wọn lówó, yá wọn lówó, yá wọn lówó, yá wọn lówó. Ṣó dìgbà tí wọ́n bá yá wọn lówó tán, máa yá gbogbo wọn lówó, gbogbo Nàìjíríà lówó tán, tí wọ́n wá kúkú wá kó gbogbo àwọn ọmọ Nàìjíríà tó fi wọ́n dógò? Àbí bí àyẹn lọ́mọ tó mọ̀ pé Nàìjíríà ti tán? Yes o, wọ́n ní òótọ́ ni, courtesy of Emperor Baba Tinubu hardship policy and poverty reform, tó túmọ̀ sí wípé òfin ìjọba Baba Tinubu yìí gan, ká má sọ pé ó ti fẹ́ le ju policy World Bank lọ. Wọ́n ní World Bank yìí náà ló tún máa yá Bàbá Tinubu lówó láti tún fi lọ ra aircraft, ìyẹn ọkọ̀ bàálù tuntun. Ọkọ̀ bàálù tuntun, wọ́n ní nǹkan tí bàbá máa ń kówó rà nìyẹn, pé ó bá ṣeé ṣe kí World Bank dẹ́kun àti máa yá wọn ní owó. Wọ́n á ní they want to teach Igbo lesson, meanwhile Igbo are enjoying. Wọ́n ní wọ́n gbogbo eléyìí tí wọ́n ṣe, wọ́n fẹ́ fi kọ́ àwọn Igbo lọ́gbọ́n ni, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, Ọlọ́run ò jẹ́ kó rí bẹ́ẹ̀ fún àwọn Igbo. Ìlú yìí gan, they are far better than us. Wọ́n ní the country mentioned are far better than us o, bí àwọn Afghanistan, Àti àwọn ìlú tó kù tí wọ́n dárúkọ wọn láwọn yẹn tiẹ̀ tún dáa ju Nàìjíríà lọ. Èmi ò débẹ̀, àgàgà Yemen, èmi ò ṣọmọ Yemen, mi ò débẹ̀ rí. Wọ́n ní the same World Bank yìí náà ló tún máa yá àwọn ìjọba lówó anyhow, wọ́n á dẹ̀ máa pa economic ìlú. World Bank ni ó ń pa ìlú run. Wọ́n ní àwọn World Bank yìí gan ní rúsídà ipa, àwọn World Bank ní rúsídà pé kò kí ń ṣe rọ̀ e worst. Wọ́n ní Nàìjíríà ló worst jù ju gbogbo àwọn ìlú tó ń dárúkọ yẹn, but wọn ò ní sọ because, but dem say make we dey endure, for joy comes in the morning. Àbí bàbá Tinubu ní pé ká ní ìfaradà nítorí ayọ̀ ṣì ń bọ̀ lówùúrọ̀. Even ayọ̀ gan, joy sef don, e don dey detained by DSS. Wọ́n ti mú Joy lẹ̀ o nígbà tó jẹ́ pé ìrètí ti fẹ́ pa Joy lọ́nà, wọ́n ti mú Joy lẹ̀. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ kó yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation òun nìkan ní ọ̀nà àbáyọ. Wọ́n ní à ń jẹ̀yà ní ìlú Áfíríkà, especially Nigeria, since Western organization has been ruling and our bad leaders following them. We need freedom. Tó túmọ̀ sí pé àtìgbà tí Western organization ti ń darí ìlú ni ìyà ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni pé òmìnira wa ni a fẹ́. Ìdí nìyí tá a fi ń sọ pé ẹ pín orílẹ̀-èdè, ẹ jẹ́ kí oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. We don't even have the right to defend ourselves in Africa. Àlẹ́tọ̀ torí tó bá tún sọ̀rọ̀ jù, wọ́n lè tún gbá ẹ mọ́ gàgà. Tó bá tún dìde pé o fẹ́ protest, o lè tún padà end up sí ẹ̀wọ̀n. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́. Àníyàn pín, ẹ jẹ́ kó oníkálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Oh, I'm sorry o. Wọ́n ní àánú ṣe mí fún bàbá Tinubu nítorí ó wá sí orí ipò ní àsìkò tí ò dáa pé èyà èyà. Wọ́n ní bàbá wá sórí ipò lásìkò tí ò dáa, so wọ́n ní he will go down in history. A dẹ̀ máa korúkọ ẹ̀, wọ́n lè korúkọ ẹ̀ sí worst president tí Nàìjíríà ti ní. Wọ́n lásìkò tí ò dáa ní bàbá wọlé o. Gbogbo ẹ̀yin tẹ́ ń defend ìjọba, ẹ tẹ̀síwájú. Wọ́n ní ìlú ò dáa, wọ́n náà tún wá ń gbè lẹ́yìn àwọn ìjọba. Ẹ mọ̀ pé àwọn kan náà ni wọ́n pariwo reconstruction, pé restructuring ló máa dá. Ẹ wo, kò sí nǹkan kan tó sunwọ̀n, kò sí nǹkan kan tó sọmọ mọ́. Wọ́n ní Nigeria enjoying, our community Nigeria enjoying and our economy is next to China. God punish, ah, pé God punish àwọn World Bank o, báwọn gan-an ní rúsídà, wọn ní rúsídà tó ń dá gbogbo ẹ̀ sílẹ̀. Ẹ wo, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. La fi ń sọ fún yín pé àgbẹ̀ ò ní roko títí o kó gbàgbé lé, bó pẹ́ bóyá onílé àrèlé. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.